Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
World warrior ni. Ṣé ìwà ẹ inú ilé yín lẹ wà, ojoojúmọ́ lẹ̀ ń gbé wàhálà wa. Ṣé wà lórí ọwọ́ yín? Ẹ dúró lórí ọwọ́ yín, ẹ wà lórí ẹyin. Tó bá kí mi ni màá kí. Ẹni tó bá kí mi òun ni màá kí. Èyí tí ò kí mi, mi ò kí. Mo ti sọ fún yín. Ṣọmọ ẹgbẹ́ Italy ló wà, kíní kan yín yàǹgì ní woman yẹn. Ó ní Àbíkẹ́ lèmi, ọmọ ewé ni mí, mo kàn láìkí ni màmá stop ṣe bẹ́ẹ̀, but ah, Àbíkẹ́ làwà. Mo ní ah, ẹ ṣe o, ẹ kú fẹ́ o. The woman send me message lẹ́ni pé ẹnìkan fẹ́ ra bra. Tẹ́ni yẹn ń pè mí ní ìgbé kọ́, mo á ní kọ́ má bínú, gbogbo ẹ̀ náà kọ́ máa gbé kọ́ wọn, kọ́ má bínú pé pípè yẹn gan. Tó bá ti send message, màá dá wọn lóhùn. Message yẹn máa ń yá mi. Ẹlòmíì tó bá máa send mi, á máa fohùn sọ̀rọ̀. Mi ò ń gbóhùn, mi ò ní sùúrù gbóhùn. Ẹ type, tẹ bá type, máa dáhùn. I'm a fast typer, máa ń type gan. Mo máa ń sáré. Ẹ̀yin tẹ̀ ń dá mi tí mo ìrajà, ẹ mọ̀ mí nà. Máa ń sáré dáhùn èèyàn lóhùn, máa ń sáré dáhùn èèyàn lóhùn. Ẹni bá kí mi, máa kí. Ẹni bá lọ́ọ́ máa bá mi jà, ẹnì ṣóńlẹ̀. Yes, Naomi Young, bẹ́ẹ̀ ni lẹ́ni àti ẹ̀ ṣe nígbà tí mo àti ẹ̀ tẹ̀ ń pè mo á ní àkílà àti Naomi fẹ́ ló bá dẹ̀ ẹ̀ ló mà lọ́ ní ẹnìkan àmú ẹ bá mi sọ fẹ́ ni wọ́n bá kẹ́ni wọ́n pè mí, mo ní kó má pè mí, kó ṣàṣẹ mẹ́sì. Immediately mo ti dẹ́ni ẹ lóhùn. Ṣé Naomi yẹn mo lè rí lẹ́ni wíwà lọ́la kí lọ́mọ ẹgbẹ́ mi ni ẹni tó dìdí declare fún mi pé Àbíkẹ́ ni tòun. Kí speaker pé gbáǹta ọ̀dọ̀ mi náà máa wá tí mo dẹ̀ ti dá wọn mọ̀ dáadáa wa mọ̀. Èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ mílì. Ṣó o gbé kinní sẹ́nu ni? Ṣó o gbé powers, o gbé kinní sọ́wọ́ ni? Ṣó o gbé agbára sára ni? Ohun tó bá gbé ló máa ó máa gbé, máa bẹ́ẹ̀ sọ́lẹ̀. Bá bí mi lọ́mọ ẹ̀ dẹ̀ take it easy. Ẹ wà lórí ọwọ́ yín, orí platform yín lẹ máa control. You don't come to my platform, you don't call me, you don't call my attention to your show. Eré ẹ̀yin mélòó lẹ́yìn ṣeré? Eré wo ta ni mò ń wò? Àwọn wo ló ń ṣe show tí mò ń wo show? Tẹ́ bá wò gbà tèmi ń wo show tí mo ráyè, mò ń wo show, ó ní show àwọn tí mò ń wò. Ẹni tèmi àti ò bá nọ̀rọ̀, kò sí ìtókàn mi pẹ̀lú show ẹ̀. Mi ò ń wo show tòbí sísẹ́ mi ìráyè. Ẹni tó ń bú mi, tọ́mọ tó ń bú mi, òní máa ń ṣọ́ bá tó bá ó ní mò ń ṣọ́. Tí n bá ti rí, ó ní mò ń ṣọ́, ó ní mò ń ṣọ́ tí mò ń wò. Ẹ máa wo nǹkan tó bá sọ, mo fẹ́ gbọ́n tó sọ ń pa mi, ó lè mi ṣọ́. Gbogbo ẹyin tó kù yẹn, mi ò rí yín. You don't call, ẹ wo ẹ yẹ, don't call my attention to rubbish show. Èmi ti jù yẹn lọ, èmi jù yẹn lọ ní Nàìjíríà. Kẹ máa pè mí sórí, kẹ máa tag mi máwọn show rádaràda wò ní. Ta ló ń wò yìí? Ta ni set yín bí? Ta ni set yín? Àwọn ilẹ̀ ń pè tó ń pè pé wá gbọ́ show. Ta ló ń gbọ́ show yín? Ta ló rí yín? Who is your set yẹ? Àwọn afọ́jú ẹgbẹ́ yín ni kẹ́ lọ pè. Ẹni tá a mọ̀ tí òun gbójú jáde níbi P&P ni. Tí P&P bá dẹ̀ ń ṣe show, ìbírò ṣe máa rí lórí ẹ̀rì. Ẹni yẹn la mọ̀, àwa Tàdé mójú ẹ̀ mójú ẹ̀. So ẹ lọ wá bí jókòó sí, kò ń ṣerú show yín yẹn. A máa pè yín, kò tí ì kàn yín. Níbi tí ayé mi gbé dé, níbi tẹ́mi gbé yìí, tí mo gbé lé ara mi dé báyìí. Ah, ó tiẹ̀ ní ìgbéraga, ìgbéraga ẹ ti pọ̀ jù, ó tiẹ̀ ń fọ́nbù abẹ́ẹ̀rí àwọn àṣun onílára tán kóra wọn jọ. Mo fọ́nbù nìyẹn. Ó bá olólè tó wà lẹ, ó ní kí n má ṣàkọlé lórí, orí kí n má kẹ́mi náà má pòlé lórí. Ẹ̀yin náà ẹ lọ kó tí ń jọ kárí ohun tẹ́ kó lẹ̀. Ẹ wá bí kẹ́ kórí burúkú sí, kẹ́ wá bí wọ́ sí. Ta ni set àwọn ilẹ̀ ń bá wí bí? Ẹ kó sí lọ, ẹ pọ̀ sókè rajà. Má bá gbé sọ̀rọ̀. Ẹ̀yin báwo ẹ lè ṣòṣèlú kán mọ̀ ìrì orí yín burú dànù. Àwọn ilẹ̀ ń bá wí bí èmi ò mọ̀ yín o. Àwọn olóṣèlú làwà mọ̀ ń ló burúkú. Wọ́n máa sá ní ó ṣòṣèlú kó àwọn fún ní nǹkan. Wọ́n máa fún mi ní nǹkan, màá wá sọ fún yín. Wọ́n á ti fún mi ní nǹkan, màá fún yín. Ẹ fẹ́ kú. Wọ́n á ti fún mi, má ti gba nǹkan, màá báyìí, máa sọ fún yín, màá wá sọ fún yín pé mo gba nǹkan. Orí yín burú dànù, ẹ fẹ́ kéku. Mo máa rí nǹkan tí a máa rí lára mi sùn. Ẹni tí yóò bá ṣe gbé APC, ojú rẹ̀ àjà o.
Ẹni tí o bá ṣe gbé APC, ojú rẹ̀ ajá. Àròkò bírí sọ pé, àròkò bírí sọ pé, amúgarí ọdún 8. Àròkò bírí sọ pé, amúgarí ọdún 8. Ẹni tí o bá ṣe gbé APC, ojú rẹ̀ ajá. Ọdún 8 ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Ọdún 8 ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Kò dìgbà tẹ́ ẹ bá ń fa pósítà ya, kò dìgbà tẹ́ ẹ bá ṣàmẹ̀bọ̀ o. Ọdún 8 ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Ẹ fẹ́ kú. Ẹ̀yin tèmi, ó dàrọ̀. Ẹ jẹ́ lọ sí mi. Ó dàrọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi nǹkan ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ àwọn ará ìlú tó jì síná tó súnmọ́ àlùjọ náà, torí wọ́n ti lè dé kó báyìí o. I no tell you, I no tell you, ń ṣàgídí. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ love mi yẹn ṣeun. DKY, wá ra aṣọ o, wá ra aṣọ o, wá ra aṣọ. Aṣọ tó wọ̀jọ́ yẹn ti fit ẹ̀. Èyí tó ra aṣọ fáwọn ìyàwó ilé yín o, torí tí o bá sí wọ báyìí, irú ẹ̀yìn báyìí lè jẹ́ ká jẹun. DKY ó máa ń ra nǹkan lọ́wọ́ mi gan. Wá kéré oko délé, ojú òní tiẹ̀. Ó máa kéré oko tó máa rajà lọ́wọ́ mi gan. Ẹni ọlẹ́rìí, ó máa rajà lọ́wọ́ mi gan. Báyìí mélòó ni wá? Mélòó ni wá? Àwọn mélòó náà rè ní gbogbo? Mélòó ni wá? Lẹ́yìn jàjà wèrè kiri, ẹ máa jà. Èmi campaign kù ti bẹ̀rẹ̀. Nàìjà lára wa o, wá gbẹja. Ìyàwó orí ẹja, wá gbẹja. Ìyàwó orí ẹja, ọkọ ẹdẹ láìkẹ yọ. Ó dàbọ̀ mí ní báyìí. Dàbọ̀, ẹ bú mi. Ọlọ́run kú ṣe, mo ti block yín. Mi ò rí, mo ti block yín. Gbogbo yín ni mo ti block. Mo ti block yín, mi ò rí yín. Ẹ fẹ́ profile mi, ẹ máa jáporó, mo ti block yín. Bẹ́ẹ̀ tag mi gan, mi ò rí yín, mo ti block ẹ̀. Mi ò rí yín, mi ìfẹ́ wò yín. Ọlọ́ ló ṣe omi ẹ lò dáadáa. Ẹ lọ wúro òjò èpè síbẹ̀. Ẹ lọ ròjò èpè, èpè yẹn ò di plane mímú. Máa tún travel. Mélòó ní ilé wọ plane? Máa tún travel. Àwọn abatẹnijẹ́. Àwọn ọ̀gá 20 20,000. Ẹ fún wọn ní 20,000. Wọ́n fún wọn 20,000 bí wọ́n máa sọ àwọn àbúrò. Ó jó wọn. Iléyá kọ́ o. Iléyá ti jìnnà ju DKY. Ó mọ̀ pé òkè aṣọ kékeré lọ́wọ́ mi. Ráṣọ ọ̀túnú àwọ̀ ẹ. DKY ó dá send 500,000 sí mi. Ó mọ̀ pé ó máa bá mi rajà ńlá gan. Send 500,000. Send 500 tí ẹ send 500 àwọn tó máa ń raṣọ ọdún fún yẹn. Iléyá ìtúnú àwẹ̀ ìwúdẹ ní iléyá. Aṣọ ìtúnú àwẹ̀ fún wọn. Gbọ́dọ̀ tó bá ti lò fẹ́ raṣọ, inú mi máa ń dùn ni. Ó dàbọ̀. Mo mọ̀ ìjà.